Báwo ló sọ? Ẹ máa bọ̀. Bàbá, surprise for this baba. Ẹnìkan ní bò bàbá yìí ṣe jẹ́, bá a gbé ojú wọn. Ẹnìkan ní báwo náà ṣe jẹ́. Is been our member from day one. Wọ́n jẹ́ member church, so I want to surprise him today. Ẹ má bọ̀ bàbá, ẹ má bọ̀. Ibi tá a wà yìí, ìbáǹgbélẹ̀ ibi tá a wà yìí, ìyàwó yín dà níbí báyìí? Àgbàlá Gabriel fún yín ní half a plot níbi tẹ́ wà yìí. Ẹ má kúnlẹ̀ o, ẹ má kúnlẹ̀ o, ẹ má kúnlẹ̀ o.
Ẹ ṣé o, ẹ̀yin.
Ẹ má kúnlẹ̀ o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹni rámáyé o, ẹni tòsí o. Ẹ gbà wá kó nù òsì ráre, ẹ gbà wá kó nù mìrẹ́ǹtì. Ẹ ṣé o, ẹ ṣé o, Àgbàlá, ẹ ṣé o, ẹ mú wa kó nù òsì ọtí ìyá.
Èmi náà kúnlẹ̀ o.
Ẹ̀mí mímọ́ ò ṣé, ẹ̀mí mímọ́ ò ṣé o, Ọlọ́run ìpè ò ṣé o, ẹ̀mí mímọ́ ọmọ ṣe, ẹ mà ṣe, ẹ mà ṣe. Àwa táyé ti rò pin, àwa tá a jẹ́ èèyàn, àwa tán ti kọ̀ tí.
Kò wà ní tán síbẹ̀, Kò ní tán síbẹ̀.
Ọlọ́run ò ṣe.
Kò ní tán síbẹ̀.
Ọlọ́run ò ṣé o.
So we are giving them a plot.
Ọlọ́run ò ṣé.
Àgbàlá Gabriel fún wọn ní àfi èmi mo gbalé fún wọn. Ìgbà wo la gbalé fún yín náà?
Dídí ṣe inú oṣù kẹfà ọdún
Ah, ẹ wo bàbá, bàbá ti darúgbó.
Inú oṣù kẹfà ọdún tó lọ náà.
Bàbá yìí ó ti wọ́n ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́.
Ṣé o.
Ẹ́ Wọ́n ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé o. ẹni rámáyé o. Ẹni jìyà yé o.
Kò síbi tí wọ́n ń gbé.
Ṣé o,
Èmi mo gbalé fún wọn, gba mo gbalé fún yín náà.
Inú oṣù kẹfà ọdún láti àkọlọ.
Inú oṣù kẹfà.
Tó lọ upper year ní upper year, kì í ṣe last year, upper year láti gbalé fún yín.
Tó lọ ní o.
Ọmọ mélòó lẹ bí?
Ṣé o.
Ọmọ mẹ́fà ni.
Mẹ́fà ní o.
Mẹ́fà.
Bẹ́ẹ̀.
Ìyàwó wọn ni bàbá ti darúgbó.
Ọlọ́run ṣé o.
Mo wá fẹ́ mo fẹ́ fún ẹ láfi plot ń bí.
Ẹ ṣé o.
Mo dẹ̀ fẹ́ bá wọn ṣe yàrá kan.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ojú òní tì yín, ẹ ní rámáyé, ẹ ní jìyà yé.
Bàbá, ẹ dìde o.
Ẹ mú mi kúrò ní òṣì. Ẹ mú mi kúrò nínú ìyà, ẹ mú mi kúrò nínú ìpọ́njú. Ẹ̀yin náà ra àánú ní gbogbo ọ̀nà, ẹ ra àánú gbà ní gbogbo ọ̀nà, ẹ ra àánú gbà ní gbogbo ọ̀nà. Ilẹ̀kùn àánú ó sì fún yín láàrin ẹgbẹ́, láàrin ọgbà, ẹ máa tayọ ní. Ilẹ̀kùn àánú ó sì sí fún yín. Ẹ̀yin náà máa bá láàánú pàdé. Mọ́mí jí ó bá láàánú pàdé. Gbogbo èso yín pátá yóò bá láàánú pàdé. Ilẹ̀kùn àánú ò ní tì fún yín, yóò máa yọ lórúkọ Jésù. Ẹ ní wálẹ̀ mọ́ lórúkọ Jésù. Ẹ ti gòkè lórúkọ Jésù, ẹ ní jábọ́. Àbíní ayé ò ní mú yín, afẹ́fẹ́ ibi ò ní fẹ́ lù yín, ilẹ̀ ayé ò ní yọ̀ yín, kọ́rọ́gọ́dọ̀ ayé ò ní lù fún yín. Lórí ọmọ, ẹ ní dàgbà ná, ẹ ní dàgbà ná lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú yóò máa ṣí fún yín níbi tá àròkàn rere sí lórúkọ Jésù, yóò máa lálẹ́ o ní gbogbo ọ̀nà, yóò máa lálẹ́ o, torí pé àwọn aláìní wọ́n ti bú aládùúgbò yìí, wọ́n ti fi àṣẹlẹ́yà, wọ́n ti sọ pé àjámọ̀ kankan ká lọ kú. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìpè yín sì dá fún mi, ó sì yọ mí kúrò nínú òsì ọ̀rá rẹ̀. Ẹbí ti kàn mí, wọ́n ti sọ pé kúbi tí màá gbégbé.
Bàbá, ẹ má dọ̀bálẹ̀.
Kò sí kankan, kò sí, ó ti tán.
Ẹ má dọ̀bálẹ̀, bàbá.
Ọlọ́run sì dìde ìrànlọ́wọ́. Ọlọ́run dìde ìrànlọ́wọ́. Ó jọ mí lójú, ó yà mí lẹ́nu. Mi ìlérò rẹ̀ lọ́dún 10 lónìí, mi ìlérò rẹ̀ lógún ọdún. Wọ́n ti bú wa, ilé ahoro la wà wípé ó ti tán.
Pé kí ni? Ẹ dìde, kí lẹ lẹ́ẹ̀ lérò?
Lérò wípé alẹ́ kọ́lé, torí wípé ó ti pin, ipa ti pin, wọ́n ti fi àtẹlẹ́yà, wọ́n ní àgbọ́dọ̀ rìn ládùúgbò gan mọ́.
Kí n kó jáde kó nínú
Níbi tó ṣe dé dúró, wọ́n ní ó ká kúrò. Ó ní à ń ní òun lára. Ẹ̀mí mímọ́ mà ṣe. Ọlọ́run pé bàbá mi Adémọ́lá ó mà ṣe, ó sì yà mí lẹ́nu, ó sì faṣọ ẹ̀sìn mi, ó sì faṣọ ẹ̀gàn mi ya. Ọlọ́run ó ṣe o, ẹ̀mí mímọ́ ó ṣe o. Ọlọ́run májẹ̀mú.
Àgbàlá ò kọ́lé fún gbogbo èèyàn o.
Ẹ̀mí mímọ́.
Àwọn èèyàn náà ràn àwọn èèyàn lọ́wọ́ o.
Ọlọ́run májẹ̀mú.
So bẹ́ẹ̀ bàbá yìí á ṣe rúùmù fún wọn, ilẹ̀ rí àti fún wọn nílẹ̀, a dẹ̀ máa ṣe èmi àtàwọn èèyàn kọ̀ọ̀kan.
Bàbá, làbá náà mọ̀ sí fún yín.
A jọ ṣe rúùmù. Bàbá, ẹ dìde.
Ẹ ní ṣìṣe.
Ẹ dìde, ẹ dìde.
Ayé ò ní yé sí yín lára, ayé ò ní tó fogun wojà yín ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní díbàjẹ́, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní dòkú, kò ní kú lójijì. Ìpè yín ò ní kú lójijì, lórí ọmọ kò ní kú lójijì, lórí aya kò ní kú lójijì. Ẹ ní gbọ́mọ sí, ẹ ní gbáya sí, ilẹ̀kùn àánú ọ̀wá sí fún yín ní gbogbo ọ̀nà. Ọlọ́run ilẹ̀ àánú yóò dìde bó ṣe ń dìde lórúkọ Jésù, kò wá ní dáwọ́ dúró.
Wá, ṣebí báyìí náà
Àánú ò ní dáwọ́ dúró.
Bánú sọ.
Ní gbogbo ọ̀nà.
Ọ̀dọ̀ yín ni.
Ah, ẹ̀mí mímọ́.
Wọ́n ti di neighbor mi.
Ẹ̀mí mímọ́.
Ẹ
Wọ́n ti di Neighbor nìyẹn.
Ẹ̀mí mímọ́, bàbá mi, ẹ fẹ́ràn mi. Ẹ fẹ́ràn ọmọ mi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ fẹ́ràn ọmọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹgbẹ́ lé bánú sọ lábẹ́ báwọn ṣe sí.
Wọ́n ti di neighbor mi.
Ẹ̀mí mímọ́, ọmọ ṣe. Ah, ó sì jọ mí lójú tó tó báyìí.
Ẹ dìde, ẹ má kúnlẹ̀.
Ó mú mi kú o. Ah, bàbá, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, bàbá. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, torí pé mi ìró kan rẹ̀ kankan.
O ṣé Ọlọ́run.
Ó bá mi ní òjijì, èmi tí mò ń gbàwìn oúnjẹ kiri. Ah, èmi tí mò ń ru bírí sókè níjà kìíní àná. Èmi tí mò ń ṣe kíní náà kiri, èmi náà wà di onílé.
Ẹ dòlé o.
Láì ní ₦1 láì ní sílẹ̀ márùn-ún. Ah, aṣọ ẹ̀gán mi sì fàya.
Ẹ dòlé. Wọ́n ti dónílé báyìí.
Ah, ẹ̀mí mímọ́ mà ṣe.
Ilẹ̀ a máa fún yín níwèé ilẹ̀ yìí lọ́la.
Ó ti rò pé wípé kò ṣeé ṣe nínú ẹbí mi. Ọlọ́run sì gbọ̀nà àrà. Ọlọ́run pé bàbá mi Démọ́lá Àmúsà.
Ọlọ́run, Ọlọ́run.
Ọlọ́run pé màmá mi Mary Àmúsà.
Ẹ má sunkún.
Ó sì mú aṣọ ẹ̀gàn yẹn, ó sì fàya pátápátá.
Ọlọ́run, Ọlọ́run.
Ah, Ọlọ́run, mo yìn ọ́ o.
Mo ti ń ro irú ọjọ́ yìí tipẹ́.
Ẹ̀mí mímọ́, mo yìn ọ́, Ọlọ́run ìpè.
Mo ti ń rò tipẹ́ pé ọjọ́ wo la máa fún bàbá yìí nìkan.
Ah, ó mà ṣe o.
So it is bàbá.
Ẹ mà ṣe o. Ah, ẹ jọ mi lójú gan.
Ló sọ.
Ẹ ṣé o.
Ọlọ́run Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ̀yin ọmọ kékeré nìyẹn. Ẹ ṣé o.
Ibi làwọn bá yín ṣe.
Ah, ẹ̀mí mímọ́ ṣe.
Just half a plot náà ni, half a plot.
Ọlọ́run ṣe.
So máa já wọ́n ṣe room ẹ ṣe fún wọn.
Ẹ̀mí mímọ́ ṣe. Ọlọ́run ṣe.
Bàbá yìí ti darúgbó. Bàbá yìí wá.
Ẹ̀mí mímọ́ ṣe.
Ìyàwó wọn ni o. Ṣebí ìyàwó àárọ̀ yín náà ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe ìyàwó àárọ̀ yín ni?
Bẹ́ẹ̀ ni sà.
Láti dàárọ̀.
Bẹ́ẹ̀ ni, mi ò ní ìyàwó mi.
Ẹ gbọ́ sẹ́yìn ìyàwó àárọ̀ wọn?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin ìyàwó àárọ̀ wọn?
Bẹ́ẹ̀ni.
Ìyàwó àárọ̀ wọn ni. Bàbá ti dàgbà. Bàbá, how old are you now? Ọdún mẹ́rin lẹ pé báyìí?
Mo ti máa wọ 70 rẹ̀.
Ẹ ti kú òun 70, 70 kí ni? Ṣé ẹ mọ ọjọ́ orí yín ni bàbá? Kí ni èjì yìí báyìí?
Ẹ̀mí mímọ́.
2098 náà bí mi.
98, kí ni 98?
58.
1958.
58.
1958.
Ẹ̀mí mímọ́.
72 kọ́ ni ẹ?
72.
Ṣé 72 ni?
70 years.
Irọ́, 1958.
Then
No, no, no.
68.
Kò rí, kò tí kò 72. Ó ti ma 1958. Ah.
18.
Bàbá ti dàgbà.
66.
Bàbá ti dàgbà. Bàbá ti so lágbára lọ ìbí ní Saturday àárọ̀ Monday máa bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ wọn. Ìní wọn bá wọn pé bricklayer, wọn bá wọn lọ. Ẹ dìde.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe sà.
Ẹ̀mí mímọ́ ṣe o. Ọlọ́run ìpèdémọ́lá Àmúṣọ gbé mi dìde nínú tìráre, nínú ìpọ́njú, nínú làásìgbò, nínú làálàá ayé. Ọlọ́run ọmọ ṣe, ẹ̀mí mímọ́ ṣe o. Ọba sẹ̀ sí mi ya, ọba sẹ̀ kàn mi ya, ó múlẹ̀ sẹ́nu ayé mi. Ogun sẹ́nà ní òmùdópin. Ẹ̀mí mímọ́ ọmọ ṣe. Ọlọ́run ọmọ ṣe o. Ẹ̀mí mímọ́ ọmọ ràn yín lọ́wọ́ o. Ẹ̀mí mímọ́ ọmọ ràn yín lọ́wọ́ o. Mi ní dọ́pẹ́dùn o. Tó ṣe fún mi jọ mí lójú.
Àwọn àbúrò ti rò.
Ohun tó sọ mí lójú ti jọ mí lójú o. Àwọn ẹbí ti kọ̀ mí, ara ti kọ̀ mí, ẹ̀mí mímọ́ ò sì gbàánú wà mí.
Wọn mọ̀ mí mọ́.
Ọlọ́run ọmọ ṣe o. Ẹ̀mí mímọ́ ò ṣe. Ọlọ́run ò ṣe o. Aṣọ ẹ̀sìn mi yà, aṣọ ẹ̀gàn mi yà. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ìpè.
Bàbá, báwo lẹ ṣe ń rò sí kẹwàá nú ilé yín lórí ilẹ̀ yìí?
Ṣe.
Ẹ kó yẹ pé ilẹ̀ ní kẹ́ ẹ máa bọ̀ láti church, kẹ́ ẹ sílẹ̀ kẹ́ wọlé.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe ń rò sí? Báwo lẹ ṣe ń rò sí?
Inú mi dùn o.
Mo ti ń wo ọjọ́ ti pẹ́, Líbi èsì agbára.
Ọkàn mi balẹ̀, ó ti pẹ́ o. Ó ti pẹ́, kò sí kankan.
Ṣùgbọ́n mo Ọlọ́run.
Ọmọ ìlú wo ni yín?
Iléṣà ni o.
Ọmọlẹ́sà, ọmọlẹ́sà ni mí.
Ọmọ Iléṣà, ó yẹ sọ Iléṣà ń bẹ́ẹ̀ sí agbára.
Níbi èsì agbára láti kọ́lé, mo ti wá gbogbo ọ̀nà, ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi owó wà, èmi fi ń tọ́jú àwọn ẹ̀gbọ́n àti àwọn àbúrò. Mo fi ń tọ́jú wọn láti gba bàbá wa ti kí bàbá wa ti ṣaláìsí. Mo tọ́jú wọn, ṣùgbọ́n títí títí tí mo wá yá kí wọ́n dìde, anybody ti gbàgbé mi, wọ́n ti gbàgbé mi, wọ́n rántí mi mọ́ rárá. Kí n bá lọ sọ́dọ̀ wọn pé ẹ ràn mí lọ́wọ́, wọn ní ìrànlọ́wọ́ wo ni àwọn.
Ẹ wo, a ti fún bàbá ní half a plot. Mo dẹ̀ fẹ́ bá wọn ṣe room, má bá wọn ṣe room síbí báyìí, má bá wọn ṣe room síbí báyìí. Mi ní pé donation, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn, ẹni tí ẹ̀mí Ọlọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn, Mi ní sọ pé ẹ mọ ẹ ń tọ́ mi ọlọ́mọ àti fọwọ́ tọ́ lọ́kàn.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ló àgbàlá bó ní ẹja tó ṣe báyìí, ẹ ń tọ́ lọ́mọ àti fọwọ́ tọ́ lọ́kàn mi ní pé donation. Bẹ́ẹ̀ bàbá yìí, kí ni date ní? Kí ni date ní? Èní 20, èní 20. Mo fẹ́ kí bàbá yìí kó sílẹ̀ ní May ending. Mo fẹ́ kán kó sílẹ̀. Bàbá yìí dìde, ẹ má kúnlẹ̀. Ẹ ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọwọ́ Ọlọ́run ní kẹ́ ti máa kúnlẹ̀, kí sọ́wọ́ tèmi o.
Ọlọ́run ó ṣé o.
Ọwọ́ Ọlọ́run ní kẹ́ ti máa kúnlẹ̀, kí ṣe ọwọ́
Ẹ̀mí mímọ́ ó ṣe ọjọ́ mi lójú. Ọlọ́run ó ṣe. Ọlọ́run ó ṣé o. Ọlọ́run ó ṣé. Ọlọ́run ó ṣé. Ah, Ọlọ́run máa jẹ́ mú ó ṣe. Ó yí ìrí wa padà sí rere. Ó mú ẹ̀gàn wa tán. Ó ṣẹ́kù wa dẹ̀rín. Ó mú yẹ̀yẹ́ wa, ó sọ di ayẹyẹ. Láàrin ẹgbẹ́, láàrin ọgbà, ó ti panu Sátánì lẹ́nu mọ́. Ah, bàbá wa rí wàásù ǹjọ́ kan, wọ́n ní ẹni tún tulẹ̀, wọ́n ní ó lè lé ẹni tí kò èrè bá, wọ́n ní yóò lé bá ní ọjọ́ kan. Ó sì mú ìlérí ìṣẹ́fẹ́ mi náà. Ah, Ọlọ́run májẹ̀mú ọmọ ṣe.
Ọ̀sọ̀ ẹ̀gán wá di ògo.
Ọlọ́run májẹ̀mú ó ṣe o. Ó sọ yẹ̀yẹ́ wa da yẹ̀yẹ́. Ọlọ́run pé bàbá mi ó ṣe. Ọlọ́run pé màmá mi Mary ó ṣe. Ọlọ́run pé màmá mi jí ó ṣe. Torí pé ìrìn àjò yìí kò yé mi, ṣùgbọ́n yé wọn Ọlọ́run.
Ẹ dìde, ẹ dìde.
Àánú sọ̀rọ̀ lórí ayé mi, èmi náà wá dé ní àpọ́nlé. Ah, ẹ mà ṣe Ọlọ́run mi. Ọlọ́run mi ọmọ ṣe.
Ẹja ṣe bẹ́ẹ̀ fún wọn. Àti fún wọn nílẹ̀.
Ẹ̀mí mímọ́ tó.
So today is April 20. Mo fẹ́ kán kó sílẹ̀ ní May 20. Mo fẹ́ kán kó sílẹ̀ ní May 20. Ó yá, ẹ capture wọn pọ̀ ọkọ̀ àwọn next project. This is my next project. Next project mi rèé. Mi ní pe donation, mi ní pe donation.
Mímọ́ ṣe.
Ẹ̀yin tó lọ́ máa fọwọ́ tọ́ lọ́kàn, you can just call me or message me, 07054900751.
Ọlọ́run
So mi ní pe donation bẹ́ẹ̀ tọ́ lọ́ máa fọwọ́ tọ́ lọ́kàn bẹ́ẹ̀. Eléyìí wọ́n á kó sínú ilé, wọ́n á kó sí ní May 20. Bí Olúwa ṣe ní kí n ṣe nìyẹn.
Ọlọ́run àjùlọ.
Bọ́lá ṣe ní ṣe nìyẹn.
Ọlọ́run àjùlọ.
Kí ló ṣe yín mọ́?
Ọlọ́run àjùlọ.
Ọlọ́run ṣe.
Ọlọ́run àjùlọ.
Ọlọ́run ṣe o.
Ọlọ́run àjùlọ. Ah, ọmọ ṣe.
Ara wọn máa ń gbọ́n.
Ah, ọmọ ṣe.
Ọlọ́run ṣe o.
Orí.
Ọlọ́run mo yìn ọ́, mo yìn ọ́.
Ọlọ́run ó ṣe o.
Àmọ́ rírì òré rẹ.
Ah, ẹbí ti kọ̀ mí.
Àmọ́ rírì òré rẹ.
Wọ́n ti ní mi ní kankan, mi jáwọ́ kankan.
Ọlọ́run ṣe o.
Àṣewọ́ tí wọ́n padà wá bá mi yọ̀.
Ọlọ́run ṣe.
Àṣọpọ̀ ẹsẹ̀ ire wọnú ilé mi.
Ọlọ́run ṣe o.
Àṣọpọ̀ yóò celebrate, èmi náà yóò kí mi kú oríire. Ní gbogbo ọ̀nà wọ́n ti rò mí pé. Ah, Ọlọ́run ọmọ ṣe. Wọ́n ní kò gbé kan.
Ọlọ́run ṣe o.
Ah, Ọlọ́run májẹ̀mú ọmọ ṣe.
Ọlọ́run ìpè àti májẹ̀mú Ọlọ́run ayérayé
Ẹ̀mí mi kò ṣe. Lálá mi nínú àgbàlá. Òwú àìpé mi nínú ìjọ.
Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe o.
Òwú àìwásọ̀sì mi déédéé nínú ìjọ torí àtijẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ àánú sí mi.
Ọlọ́run ṣe o.
Látọ̀dọ̀ ni àyànfẹ́ Ọlọ́run.
Ọlọ́run ṣe o.
Ilẹ̀kùn àánú òní tì mẹ́yìn náà. Bí ẹ ṣe ń sin ni ó ṣe máa sí lórúkọ Jésù. Gbogbo tẹ́ ẹ ti kọjá ẹ̀ nílùú tàbí gbàǹjo. Ogun àtẹ̀yìnjà kò wá ní wọlé tì yín. Ogun olóbìnrin àjòjì kò ní wọlé tì yín. Ẹ ní ṣubú dẹrù ògo nu. Ẹrù ògo ya yóò ní bíwọ́ lórúkọ Jésù. Iná yóò ní jó yín. Lórí ọmọ ẹ̀ ní dààmú. Lórí aya ẹ̀ ní fòrò. Ah, ilẹ̀kùn bàníjọ́ wà ní wọlé. Ohun tẹ́ ẹ ti fẹ̀rí kọjá ẹ̀ ní fẹ́ kúta. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́, ìdá yóò ní yọ̀ yín. Lórúkọ Jésù, ẹrù ògo ni kò ní dànù. Ẹrù ayọ̀ ni kò ní dìbàjẹ́. Ah, ibi tẹ́ ẹ ń lọ lórúkọ Jésù, ẹ̀mí mọ́ mú yín débẹ̀. Bí ẹ bá ti tú, Ọlọ́run ó mọ̀ bá yín tú. Bí ẹ bá ti dà, Ọlọ́run ó mọ̀ bá yín dè. Ẹ̀mí mímọ́ tí ò fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan kò ní fi yín sílẹ̀. Ẹ̀mí mímọ́ Ọlọ́run kò ní dágbére fún. Ìgbéraga ò ní wọnú ayé yín. Ẹ̀mí ìjọra ẹni lójú lórúkọ Jésù kò ní wọlé tì yín. Gbogbo ẹ̀mí onílára lórúkọ Jésù, Ọlọ́run ó pamọ́ lẹ́nu mọ́. Ẹ̀mí mímọ́ yóò gbé yín ró.
Ẹ lè ṣàdúrà tán.
Ọlọ́run ó gbé yín ró. Bàbá mi, ó jọ mí lójú. Ó jọ mí lójú, ó yà mí lẹ́nu. Ó yà mí.
Mi lẹ́nu ó kọjá ọgbọ́n mi.
Olúwa ṣeun.
Olúwa ṣeun o.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Ọlọ́run ṣeun.
Olúwa ṣeun.
Ẹ̀mí mímọ́ ṣeun. Ọlọ́run ṣeun o. Ẹ̀mí mímọ́ ṣeun o.
Now, mo ti sọ, mo ní mi ní pé donation, mo ní ẹni tó lọ bá fi ọwọ́ tọ́, tó lọ bá fi ọwọ́ tọ́ lọ́kàn.
Ọlọ́run ṣe. Ẹ̀mí mímọ́ ṣe.
Ma, hello ma.
Báwo 50,000 kẹ́ fi bá wa fún owó ilé fún àwọn bàbá yìí.
Ẹ ṣé o.
Mi ì pé donation.
Ẹ ṣe iná ọmọ oníjó yìí.
God bless you, ma.
Ẹ ní dẹ́rù ògbónù. Àìlá yóò ní yọ̀ yìí.
Wọ́n ní tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí.
Ẹ ní dẹ́ni àdíyelé.
Ẹ ṣé o, Ọlọ́run.
Àwọn ní fi sẹ́lẹ̀ ọkọ̀ wálé lágbára lọ́nà.
Ọlọ́run gbà o.
Ah, Jésù.
Àmín, ẹ rí ọwọ́ Ọlọ́run ma.
Jésù.
The Lord bless you, ma. The Lord bless you.
Ẹ ṣeun.
The Lord bless you. Ohun tó ń dànù ayé yín ò ní bàjẹ́. Ohun tó ti bàjẹ́, ọ̀run tún ṣe. In the name of Jesus. God bless you. Ẹ ṣé ma. Thank you, ma. Thank you, ma. Thank you, ma. Thank you, ma. Mi ì pé donation.
Ẹ ṣé. Ẹ ṣé.
Mi ì pé donation.
Ẹ ṣé.
Bí Olúwa ṣe rán mi, ẹni tí ẹ̀mí Ọlọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn,
Ẹ ṣé.
onínú dúndùn ọlọ́rẹ. Mi ì pé donation.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ bàbá eléyìí àti ìyá yìí àtàwọn ọmọ wọn tó ṣùwà ọ̀dọ̀ wọn, wọ́n máa kó sí wọ́n máa kó sínú ilé yìí ní May 20.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé.
Bí wọ́n á kó síbẹ̀.
Ẹ ṣé.
Hello.
Ẹ ṣé. Ẹ ṣé.
Hello ma, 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 ẹ káàsán ma. Màámi Bọ́lá ṣe wà, ẹ ra ma, ma, ẹ ra ma. Ah, wọ́n tún 50,000.
Ẹ mọ̀ sí ẹ ṣé o, ẹni tẹ́ni àrùká o. Wọn ní gbé yín wálé dìgbàdìgbà o. Ogun àtẹ̀yìnjọ níjà yẹn.
Ẹ ti rí àánú gbà.
Ẹ ní tẹ́ni àkọọ́lẹ̀ bò wọn ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé. Wọn ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé o. Ọlọ́run ọmọ búlẹ́sì yín yọmọ pèsè fún yín. Ilẹ̀ pánú yóò ní kí o ní gbogbo ọ̀nà.
Bàbá ẹ má dọ̀bálẹ̀.
Adé o, ẹ tó ẹ ṣàánú wa o. Lórí pé àdìdẹ ìrànú lọ́wọ́.
Ẹnì kan dìde.
Ẹ ṣàánú wa lórúkọ Jésù. Ẹ ṣàánú o, ilẹ̀kùn àánú ọmọ sí fẹ́yìn náà ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú ọmọ sí fún yín lórúkọ Jésù. Ẹni bá wà lọ́jọ́ kí ọ̀tá. Ìyá Jésù, ilẹ̀ yóò ní yọ̀ yín o.
Project mi ni wọ́n.
Ilẹ̀kùn àánú ò ní yọ̀ yín, ilẹ̀ yóò ní yọ̀ yín.
Project Ọlọ́run ni.
Lórúkọ Jésù rẹ̀ ìrànlọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Ẹ ṣé o.
Mummy, God bless you, ma.
Ó ti pẹ́ tí bàbá mi ti máa ń ṣàánú.
Ẹ ṣé.
Ó ti ń ṣàánú fún wa látọjọ́ tó ti pẹ́. Kò sì dáwọ́ dúró, bẹ́ẹ̀ ni Ọlọ́run ìpè wọn náà ń ṣàánú fún wa.
Ìyẹn ta ni?
Kò dáwọ́ dúró ní gbogbo ọ̀nà. Lórí ayé Ayọ̀bámi òun náà ni. Ọlọ́run rẹ̀ náà ló ń dáàbò rẹ̀ bò. Ló ń pamọ́ ní gbogbo ọ̀nà. Àtìgbà tí ọmọ yìí ti dọ́dọ̀ rẹ̀, kò gbóná òdì, kò tútù òdì. Bẹ́ẹ̀ ni ó bá mi bọ́jú rẹ̀, ó bá mi bọ̀. Mi ì mọ sọ tí wọ̀ mi mọ oúnjẹ tí jẹ. Bàbá yìí náà ló bá mi gbé ẹrù yìí. Ah, Ọlọ́run náà tí wọ́n lò fún mi. Tó tún wá gbàsọ ìyá mi nù pátápátá. Ó wá kọ́lé alárinrin fún mi.
Ọlọ́run.
Láì ní dìrètí. Láì nígbà tí mi lérò. Ah, bàbá ó ṣe.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ̀mí mímọ́ ó ṣe.
Ẹ ti ẹ̀já bẹ̀rẹ̀ náà.
Ọlọ́run ó ṣe.
Ẹ ti ẹ̀já.
Ah, Ọlọ́run ó ṣe.
Ẹ̀já bẹ̀rẹ̀ iṣẹ́ náà.
Ẹ̀mí mímọ́ ó ṣe o.
Ẹ̀já bẹ̀rẹ̀ iṣẹ́ náà.
Ah, Ọlọ́run má jẹ̀bú ó ṣe.
So ẹ rí ọwọ́ Ọlọ́run.
Ó ṣe. Àmín, àmín, àmín.
Ojú ò ní tì yín.
Àmín.
Olúwa ló sọ ilé yìí. Màá dẹ̀ gbọ́ ohùn rẹ̀. Mo dá ohùn bàbá mi mọ̀. So àjọ rí ọwọ́ Ọlọ́run.
Ọlọ́run ó ṣe. Àmín Jésù. Àmín.
Èní ni April 20, wọ́n máa kó sílé. Mo lé èrú mi láṣẹ fún wọn tẹ́lẹ̀ mi. Èmi ti agbára tèmi lèmi wò. But I will room and parlour.
Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́.
A ní kitchen, a ní toilet.
Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́.
So ẹ má ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ẹ rí ọwọ́ Ọlọ́run.
Ẹ̀mí mímọ́ ó ṣe. Ẹ̀mí mímọ́ ó ṣe. Àmín. Àmín. Àmín.
Nígbà tí ìrọ̀lẹ́ Monday màá wá bí.
Àmín. Àmín.
Mo gbọ́dọ̀ ti rí foundation kó ti ga.
Àmín. Ah, Jésù.
Ẹ dìde.
Jésù. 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 Jésù ó ṣe. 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 Ọlọ́run ọmọ bùkún yín. Ọlọ́run ọmọ gbé yín ga. Ọlọ́run ọmọ bùkún yín. Ọlọ́run ọmọ gbé yín ga. Ilẹ̀ àánú yóò ní tì mọ́ yín. Ilẹ̀ àánú ò ní tì mọ́ yín. Ilẹ̀ àánú ò ní tì mọ́ yín.